Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Salawa Abeni. One, two, three. Happy birthday!
To you. Happy birthday to you. Happy, oh yeah, sorry. Happy birthday to you, Salawa. Happy birthday to you. May the good Lord bless you. May the good Lord bless you. May the good Lord bless you, Abeni. May the good Lord bless you. We wish you many happy returns of the day, long life and prosperity. Hip, hip, hip. Hip, hip, hip. Hip, hip, hip. For she's a jolly good lady. No, for she's a jolly good lady. For she's a jolly good lady. And so say everyone. And so say all of us. And so say everyone. For she's a Praise the living Jesus Christ. Sàláwà Àbẹ̀ní sí Ọlọ́run ló máa ń ṣe gbogbo nǹkan. Kò dẹ̀ sí Ọlọ́run ò lè ṣe àbí tí ò bá fẹ́ ṣe. Àwọn ọmọlẹ́bí o, ilé máa wojú Sàláwà. Ọmọ yẹn, alẹ́ yìí, ẹ ṣàdúrà fún gbogbo wọn lọ́tọ̀. Ẹ máa dárúkọ wọn, ẹ má ná àwọn ọmọ wọn, ẹ máa dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. London ló bẹ̀rẹ̀ sí ní pé o, Michael náà pé iye obìnrin fẹ́sẹ̀ tí máa rí mi, àwọn ọkùnrin yẹn mo rí mi, ṣùgbọ́n náà ń ṣàánú yín púpọ̀ lẹ́yìn. Orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀mí mímọ́ ọ̀rọ̀ Ọlọ́run, Jésù Kristi ọmọ aládé àlàáfíà, Mẹ̀sáyà mímọ́ ọ̀rẹ́ àìrí, gbanigbani tí gbogbo ayé yìí sáyá, alápá rọ́bìrọ́bì, alápá làkúlàsà, alọ́lé má kú òlé, alọ́sájò má kú òlájò, òwú ilé ṣe bẹ́ẹ̀ lé, òwú lájò ṣe bẹ́ẹ̀ lájò, òwú ilé ṣe bẹ́ẹ̀ lájò, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, Ọlọ́run ìyanu tiwa, ọba tí mo gbójúlé, Ọlọ́run tí mo fẹ̀yìntì, ọba tó jẹ́ jewé àtegbò lọ, àríran àlá, ọba tí gbogbo ayé ń sáyá, ládé láyé, aládé lọ́run, bàbá tòótọ́, bàbá títí láéláé, amọ̀nà wa tòótọ́, aríran jùrán lọ, ògbé níjà kẹrù ògbó níjà ẹkùn ọkọ Fáráò, Ọlọ́run tí gbogbo ayé yìí farati tí ò farati nǹkan kan, agbógun mi máa ń gbin, ajagun ṣẹ́gun má fi tìbọn ṣe, Ọlọ́run bàmùbàmù, lọ́run kìrìbìtì, lọ́run fẹ̀rẹ̀gẹ̀dẹ̀, lọ́run gbàràgàjì, lọ́run gbòrògbò, Ọlọ́run kànjàkànjà, ipá nínú ipá, ògo nínú ògo, ọgbọ́n nínú ọgbọ́n, ìmọ̀ nínú ìmọ̀, ìmọ́lẹ̀ láàrin òkùnkùn ayé yìí, ọ̀rọ̀ tó ń gbé ọ̀rọ̀ mì, ológo ní dídán, ẹlẹ́rù ní aláàánú jùlọ, olóore ọ̀fẹ́ jùlọ, olùṣẹ́gun jùlọ, olùdáǹdè jùlọ, olùràpadà jùlọ, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísáàkì, Ọlọ́run Jákọ́bù, Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run àgbáyé, ọba orílẹ̀-èdè, ọba tó ń gbénu Múndí Aṣọlá, Jèhófà tí ń gbénu Adélébọ̀ ṣògo, ọ̀rọ̀ gbénu ọmọ ènìyàn fọ́mọ ayọ̀, pálá tó làbọ̀ ayéjáre mọ́ lójọ, King of Kings, Lord of Lords, Shekinah of Glory, Rose of Sharon, Jehovah, Jehovah Jireh, Jehovah Nissi, Jehovah Rapha, Jehovah Shammah, Jehovah Tabiko, Jehovah Sabaoth, El Shaddai, El Shalom, El Roi, omnipotent, omnipresent, omniscient God, covenant keeping God, Rock of Ages, Prince of Peace, the Ancient of Days, the I Am that I Am, the Lion of the tribe of Judah. Adẹ̀gbẹ́ yín ga o, àṣẹ lọ́ba, àṣẹ kábíyèsí lórí Màmá Sàláwà Àbẹ̀ní, Ọlọ́run gba ọpẹ́ wa. Adúpẹ́ ń gbàtà dájú èmi ẹ̀já da lékú lọ́wọ́, ẹ̀já da láìsàn lọ́wọ́. Adúpẹ́ ẹ̀jẹ̀ kó wọ́n ṣòfò, Ọlọ́run gba ọpẹ́ wa. Lórí àwọn ọmọ wọn, Ọlọ́run ẹ̀ mà ṣe o. Ọmọ ìdùnnú lẹ fi wọ́n ṣe. Ọlọ́run gba ọpẹ́ àtìyìn wa. Lórí gbogbo èèyàn tó wà lábẹ́ ohùn mi, Adúpẹ́ gbogbo wa wà láyé, àwà láàyè, gbọ́ pé àtìyìn wa. Kóre tẹ́ ẹ ti ṣe inú ayé wa, tẹ́ ẹ ṣe lọ́nà tẹ́ ẹ bá aṣọ Ọlọ́run gbọ́ pé àtìyìn. Lọ́run ẹ dáríjì wọ ẹ̀yà wá sí mímọ́. Màmá Sàláwà Àbẹ̀ní, ẹ ṣe 60 lénìí, ẹ ṣe 70, ẹ ṣe 80, ẹ ṣe 90, ẹ ṣe 100, ẹ ṣe 110, ẹ ṣe 120. Òun ló sọ yí pé 120 ọdún lòun máa ṣe ọdún àwa ọmọ ènìyàn. Nígbà tí Mósè ọmọ Amírámù kọ́gọ́fà ọdún, ojú òṣè bàìbàì, agbára ẹ̀ ò dínkù. Ìyẹn jẹ́ pé agbára tó wà nínú ẹ̀ lé 40 ló tún wà nínú ẹ̀ nígbà tó di 120. Jù bẹ́ẹ̀ lọ, agbára kọ́lọ́run gbé wọ̀nyí. Gbogbo èèyàn tó wá ń gbóhùn mi tó ń ṣàmì, gbogbo rere tẹ́ ẹ fẹ́ kọ́lọ́run ṣe fún yín, kó fi yín lọ́kàn balẹ̀. Torí ọjọ́ èèyàn Ọlọ́run á tún Nàìjíríà ṣe. Ògo ní forúkọ mímọ́ rẹ̀. Àníbáyé wa bọ̀rún wa jẹ́ o. Jésù Kristi Olúwa wa.
Praise the Lord. Èmi náà. Hello. Èmi náà wá fẹ́ gbàdúrà. Gbogbo àwọn táwa ní, ẹ jẹ́ ká di orí wa mú. Ẹni orí mi o, ò ní gbàbọ̀dé o. Ẹ jẹ́ ká di ẹsẹ̀ wa mú. Ẹni ẹsẹ̀ mi o, ò ní gbé mi lọ síbi tí pọ́ǹ Boko Haram wà o. Ẹni ẹsẹ̀ mi o, ò ní gbé mi lọ síbi tí wọ́n ti máa kidnap mi o. Ẹ wá fọwọ́ kan ọkàn yín. Say, "My heart, my heart." Ẹ di heart yín mú dáadé mi. Ẹ dì mú. Say, "My heart, may you not have heart attack." Ẹ fọwọ́ sí heart ẹni tó wà nígbẹ̀ẹ́ yín náà. Kò bá jọ ọkùnrin, kò bá jọ obìnrin, àdúrà là ń gbà. Àdúrà là ń gbà. Ẹ káwọ́ lé, ẹ tẹ heart yẹn dáadáa, ẹ tẹ, ẹ tẹ. Say, "This heart, this heart." Heart yìí kọ́ ni kẹtẹ dáàbì, heart ìyàwó níyàwó tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn ni kẹtẹ. Àdúrà là ń gbà, àdúrà là ń gbà. I want to welcome our father, the Lamoji of Ìjẹ̀bú Ìṣíwọ̀, Kábíyèsí, Ọba Engineer Salisu Adédoyin Síkírù, Kábíyèsí o. I'd like to welcome the Managing Director, CEO of the newest bank in Nigeria, Olufemi Bakri, Paralex Bank Limited. I salute you. I greet everybody that has come to celebrate with my wife. This is a big secret for my son. I mean, ìyàwó mi, ṣe mo parọ́? That's my wife. Thank God the Adura is here. We'll be getting married on the 34th of December. Gbogbo yín la fòwe pé ara ìyàwó mi máa gbóná sí i. Ara yìí máa bẹ̀rẹ̀ sí gbóná yẹn kó tó wá sún mi lọ́rọ̀ yìí nìyẹn. Ara yìí máa bẹ̀rẹ̀ sí gbóná mi láìpẹ́. Ah, ẹ̀yẹ má wọlé, ẹ ṣáà farabalẹ̀, ẹ farabalẹ̀. 33rd ní ti yín. December 33 la máa ṣe ti yín. December 34 la máa ṣe ti wọn. Wọ́n lọ́mọ yẹn kí lọ́ọ̀yà ṣì tì ní wọlé at last. Distinguished ladies and gentlemen, we'll do some more recognitions, but let me take Queen to sit down. What table? Queen, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ bá mi jókòó ti mi ìfẹ́ trust Sashina Peters. Wọ́n lè máa kù síyàwó mi létí báyìí. Ah! Ooo, SSP, ẹ̀ka méjì ò ń jara wọ́n yàn o. Ẹ̀hẹ́, power. Queen, let's do some recognition.
Thank you very much. Gbẹ̀ngà Adéyínká, CFR. We would quickly like to recognize the presence of our Kábíyèsí in our midst. Kábíyèsí wa, ọba wa, His Royal Majesty, Engineer Aláyélúwà, Engineer Sikiru Salisu Tẹ́sọ̀yìn bí Ìjẹ̀bú Ìṣíwọ̀, ẹ bá mi ṣe kábíyèsí o. Lámọ̀bí tí gbogbo Ìjẹ̀bú Ìṣíwọ̀ àti olórí wọn, fine girl looking sexy, olórí Ìṣíwọ̀ àti ojú òní tí yín màmá.
Kábíyèsí, ọmọdé lẹ fẹ́ o, ìyàwó yóò ju 16 lọ.
Ẹ kò sí. Ẹ̀hẹ́n, kí n tiẹ̀ mélòó ló fẹ́ fẹ́? Ẹ̀hẹ́n. Bákan náà ni bàbá wa Alhaji Ibrahim Dende, ẹ bá fún bàbá látẹ̀wọ́, ẹ fún bàbá látẹ̀wọ́ o. Màmá wa náà, Alhaja Fausat Kí wọ́n juwọ́ sí wa. Fásitì Balógun alias Ṣàjẹ, ẹ bá mi fún Ṣàjẹ ní àtẹ́wọ́. Ṣàjẹ ní àtẹ́wọ́ tó lárinrin. Àbẹ̀ní kúkú ti fi ẹ́ kọrin. Ó ní Ṣàjẹ kékeré ìṣàkọ́, kí ni kẹ́gbà ó ṣe? Mo mẹni tí ó tó mi, mo dẹ̀ mẹni tó jù mí lọ. Ó yá, Ṣàjẹ jíjọ́ mi ṣe ìgbẹ́ranku. Ṣé kí n continue? Wọ́n ti lẹ́yìn ní sàlá àwọn fún mi certificate. Olórí, olórí, olórí ló sọ bẹ́ẹ̀ o. Bákan náà ni mo kí DDS Ọlọ́tọ́yìn Kọ́ládé àti bàbá wa Prince Káyọ̀dé Kọ́ládé, Ìyálájẹ́ Oòduà. Wọ́n ní kí n recognize wọn. Mo kí yí o, ẹkú ìkalẹ̀, ẹkú ìjókòó ibikíbi tí a bá wà. Bákan Ìyálájẹ́ tí gbogbo Oòduà, mo ti sọ bẹ́ẹ̀ sà. Bákan náà ni Alhaja Modinat Adéwùmí, Alhaji Sharafa Adéwùmí, Alhaja Abiodun Sulaiman, Alhaji Bọ̀dé Sulaiman, Alhaji Ọlátúbọ̀sún Salau, Mr. Lawal Akọgun ti gbogbo Ẹ̀pẹ́, Ẹ̀pẹ́ Alárọ̀ Ògúnmọ́dẹ́dẹ́, òkè ẹ̀kú ìkàlẹ̀ sà, Alhaji Salman Sọ́gbẹ̀sán, Alhaja Sọ́gbẹ̀sán, Alhaja Abdalat Yusuf, Mr. Ishau Akinsanya, Alhaji Moshood Fusigboye, Alhaja Moria Fusigboye, Alhaja Toyin Fusigboye, the Deputy Controller Afatai, àwọn náà wà kálẹ̀, Alhaja T. Afatai, Deputy Controller Ojo Sọ́jọ́ Àbójò, Editor, Assistant Controller Raliat Ọkọya.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.